Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọgbọ̀njọ́ oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti tún báyìí láti tẹkọ̀ létí re ìpínlẹ̀ Kano láti lọ rí ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe ń bẹ̀ lẹ́yìn ìgbà tí gómìnà náà ti pa láṣẹ fún tẹ́lẹ̀ láti má ṣe wá sí ìpínlẹ̀ ọ̀hún. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ti pé kò sí ìrètí nínú ìṣèjọba ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ kan lápá gúúsù lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari láti yọ ọ̀gá àgbà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti àjọ NNPC bákan náà. Àwọn dókítà dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè wá nǹkan ṣe sí bí àwọn dókítà ti ṣe ń kó lẹ́nu iṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí dókítà kankan má ṣe sí nílé ìwòsàn mọ́ láìpẹ́. Àṣírí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ INEC ti padà tú báyìí nínú fọ́nrán kan lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ sí ní gba 1,000 náírà lọ́wọ́ àwọn tó bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní gba káàdì ìdìbò alálòpẹ́ wọn lọ́wọ́ ẹ̀. Àjọ DSS ti padà ráwọ́ tó àwọn kan léyìí tí ń tòwó ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn èèyàn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ẹdó látàrí owó epo èyí tó hán gógó gógó sókè nílẹ̀ yìí. Òkú kan ló ti padà dàwátì báyìí ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tó jẹ́ ẹbí òkú náà dìde láti bẹ̀rẹ̀ sí ní wá gbé òkú ọ̀hún kúrò níbẹ̀ lọ sí o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó kéré jù èèyàn bíi 33 níye ló ti padà dágbére fáyé, bẹ́ẹ̀ téèyàn tó tó bíi 150 níye náà ṣèṣe nínú ìdúgbàmù kan tó wáyé nílẹ̀ Pakistan. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho ti pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen ló wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Drogba o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà ti ṣe tán báyìí láti tẹkọ̀ létí re ìpínlẹ̀ Kano bẹ̀rẹ̀ sí ń lọ ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe èyí tó wà lágbègbè náà o. A gbọ́ wípé iṣẹ́ àkànṣe lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari yóò ṣiṣọ́ lójú rẹ̀ ń bẹ̀ òun ni iléeṣẹ́ kan tí a mọ̀ sí Dala Inland Dry Port èyí tó wà ní ìpínlẹ̀ Kano lónìí. Ìròyìn ló ń jẹ́ kó di mímọ̀ wípé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí gómìnà Umar Ganduje ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ rí fún ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe tẹkọ̀ létí wá sí ìpínlẹ̀ náà látàrí ètò ààbò lẹ́yìn tí ó ṣeéṣe kó mẹ́ẹ̀mẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tòun ti owó lẹ́yìn tí ò sí ńlẹ̀ fáwọn èèyàn láti gbà láti máa ná o. Àmọ́ lẹ́yìn ìgbà díẹ̀ la gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún ìyẹn Umar Ganduje ló tún padà wọ́n wí fún ààrẹ Muhammadu Buhari pé kó tètè máa tẹkọ̀ létí máa bọ̀ ní ìpínlẹ̀ náà látàrí bí àwọn ti tán láti pé ètò ààbò níbẹ̀ ló padà dúró lónìí dìgbì o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé èyí ló wáyé látàrí owó tuntun kan èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ nígbà náà láti ṣe àfikún iye ọjọ́ díẹ̀ sí i. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ń pé kò sí ìrètí kankan nínú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari èyí tó ń darí orílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló ti padà pín orílẹ̀‐èdè Nàìjíríà ló ní yẹlẹyẹlẹ látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà tó ń ti àwọn nǹkan míì léyìí tó tún ní ṣe pẹ̀lú yíyan àwọn èèyàn lọ́nà tí ò tọ́ àti lílo ẹ̀yàmẹ̀yà fi yan àwọn èèyàn nílẹ̀ yìí o. Ọbásanjọ́ léyìí tó ń padà wọ́n ń sọ̀rọ̀ Ní ibìkan ní ìpínlẹ̀ Kaduna ní dèédé àkókò tí wọ́n ṣe ayẹyẹ ọdún 50 ọdún lẹ́yìn tí wọ́n ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Federal Government College èyí tó wà ní ìpínlẹ̀ Kaduna, wípé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ń lo ẹ̀yàmẹ̀yà láti máa yan àwọn èèyàn sípò tí wọ́n sì ń yan àwọn ẹlòmíì lẹ́yìn tí ò kájú òṣùwọ̀n sípò, èyí tí ń padà wá ń fa wàhálà àti lọ́gbọ̀lọ́gbọ̀ lórí Nàìjíríà o. Ó pé ní ayẹyẹ ọjọ́ ọdún tuntun lẹ́yìn tá a ṣe lórí Nàìjíríà lòun fi ìwé ránṣẹ́ sí ọmọ Nàìjíríà láti tètè mọ̀ wípé ìṣèjọba èyí tó wà nílẹ̀ yìí ló jẹ́ wípé ó ti bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀, tó sì ṣeé ṣe kí nǹkan sì má ṣe fẹnirọ nílẹ̀ yìí bó bá yá. Ó tẹ̀wájú bákan náà wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ ohun ìbànújẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe ń ronú wípé àwọn làwọn padà wá kó bára wọn tí di àkókò táwọn wà yìí o. Ó tẹ̀wájú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ àti òṣì àti bí nǹkan ti ṣe ń gbogbo lórí Nàìjíríà pẹ̀lú bí nǹkan ti ṣe òṣèṣe dá fáwọn èèyàn nílẹ̀ yìí ló ń padà wá ń fa ìrònú tẹ́lòmíì ti padà lọ gbẹ́mìí mì lórí Nàìjíríà o. Ó pé àwọn nǹkan wọ̀nyí tí ò fún bàbá láàyè láti tọ́jú ọmọ rẹ̀ látàrí bí òkè sówó lọ́wọ́ rẹ̀ gan ló ṣe fààyè sílẹ̀ wípé kò sí ìrètí mọ́ lórí Nàìjíríà. Ọbásanjọ́ èyí tó tún padà wá mẹ́nuba ètò ààbò èyí tó ti padà mẹ́ẹ̀ lórí Nàìjíríà, tó sì ń ṣe àfihàn wípé àwọn ọmọ Nàìjíríà ló ń jìyà púpọ̀ púpọ̀ o. Ó tẹ̀wájú wípé ìṣèjọba ààrẹ orílẹ̀ Nàìjíríà ló ti padà pín àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yà àtàwọn nǹkan míì bákan náà. Ó pé bí wọ́n bá fẹ́ ṣe ń yọ ẹnikẹ́ni nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ń lo ọ̀rọ̀ ẹ̀sìn tí kìíní ọ̀hún sì ń bà nǹkan jẹ́ lórílẹ̀‐èdè yìí. Ó pé bó tilẹ̀ jẹ́ pé ó kù 30 ọjọ́ níye kí ètò ìdìbò ọdún 2023 kó padà wáyé gan ni ètò ààbò nílẹ̀ yìí ò tún dúró déédéé, bẹ́ẹ̀ sì rèé tí àwọn èèyàn tún ní wàhálà pẹ̀lú ìdààmú lórí bó ti ṣe ń bọ́ta polongo ètò ìdìbò. Ó pé lọ́lọ́ báyìí àwọn ọmọ Nàìjíríà tó láǹfààní sówó léyìí tí wọ́n kó sí báǹkì báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Coalition of Southern Group léyìí tí ó wà lápá gúúsù nílẹ̀ yìí tí ń jẹ́ kó di mímọ̀ fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti tètè yọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NNPCL, ìyẹn Mele Kyari, kúrò lẹ́nu iṣẹ́, pẹ̀lú ọ̀gá àgbà tó ń ti gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kúrò lẹ́nu iṣẹ́ bákan náà o. Ẹgbẹ́ náà léyìí tí àwọn ẹgbẹ́ bíi Yorùbá Council Worldwide wà ńbẹ̀, ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo Youth Council ńbẹ̀ńbẹ̀, Ijaw Youth Council ńbẹ̀ńbẹ̀, Ìṣẹ́kiri Youth Council ńbẹ̀ńbẹ̀, tó ń ti Niger Delta Ethnic Nationalities Youth Leaders Council náà wà ńbẹ̀ pẹ̀lú àwọn míì bákan náà ló ti bẹ̀rẹ̀ sí ní ké sí ààrẹ Muhammadu Buhari báyìí láti ti yọ ọ̀gá àgbà Godwin Emefiele léyìí tí ń darí báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan, ààrẹ ọba Ọládọ̀tun Hasan, tí ń ṣe alága fún ẹgbẹ́ náà pẹ̀lú akọ̀wé Mazi Okwu Nnabuike, wípé ó pọn dandan kí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tètè mọ̀ wípé àwọn méjì náà ni wọ́n fẹ́ kí wàhálà bẹ́lẹ̀ nínú ètò ìdìbò ọdún 23 èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n pé bí wàhálà ti ṣe wáyé látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó lẹ́yìn táwọn èèyàn fi láǹfààní láti gbà gan ló ṣe àfihàn wípé bàbá ti ṣọ́ra lórí Nàìjíríà, nǹkan míì yóò ṣẹ̀yọ́ ńbẹ̀. Àwọn ẹgbẹ́ náà lẹ́yìn tó ń padà wá ń sọ̀rọ̀ lọ pé àwọn faramọ́ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórí Nàìjíríà lórí bí wọ́n ti ṣe ń pèpè pé ó ṣeé ṣe káwọn padà fọwọ́ òfin mú ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti adarí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ àwọn sì tún faramọ́ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí tó ń ti ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé láti pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó nílẹ̀ yìí lọ́tètè gbógun tì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ké sí àjọ INEC náà láti wà lójúfò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n tún padà wá ní tiẹ̀ kó tó síwájú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórí Nàìjíríà ni a nílò láti tètè wò, bẹ́ẹ̀ kó sì tètè wá nǹkan ṣe sí lórí Nàìjíríà o. Wọ́n pé owó tuntun léyìí tí wọ́n tètè ṣe tẹ̀jáde náà ni ó yẹ kó wà níta, àmọ́ tí ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti pé owó ọ̀hún ló ya mọ̀rá lóde o. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná nílẹ̀ yìí ò sí níta, bẹ́ẹ̀ owó ọ̀hún náà ò tó nǹkan kan. Wọ́n pé kódà àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti gbowó tó wù wọ́n mọ́ lẹ́nu máṣíìnì èyí tí ń pọ̀ owó lórí Nàìjíríà o. Wọ́n pé gbogbo èyí ló ṣeé ṣe kó padà dá wàhálà sílẹ̀ lọ́dún 23 lẹ́yìn tí a wà yìí, kó sì má ṣe fi àyè sílẹ̀ fétò ìdìbò láti wáyé lọ́nà tí yóò wá láìsí ìjà Tàbí ìdààmú. Wọ́n ti wá pé ààrẹ Muhammadu Buhari láti ti wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n padà wá ń tẹ̀wájú bákan náà wípé Godwin Emefiele ni ó ṣeé ṣe kó padà wá gbé àwọn ìgbésẹ̀ kan lẹ́yìn tí yóò kó bá ètò ìdìbò ọdún 23 bí wọ́n bá tètè yọkò nípò pẹ̀lú àwọn ọ̀gá míì pátápátá o. Àwọn tó jẹ́ dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn dókítà ṣe ń tẹkọ̀ létí ní òkè òkun, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe ká má padà ní dókítà kankan mọ́ lórílẹ̀ Nàìjíríà o. Àjọ tí a mọ̀ sí Nigerian Association of Resident Doctors yẹn NAND lọ́bẹ̀ẹ́ ní wí fún ìjọba ààrẹ Muhammadu Buhari báyìí láti ilé-iṣẹ́ tí ń rí sí ètò ìlera nílẹ̀ yìí pé kí wọ́n tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera nílẹ̀ yìí àti bí wọ́n ṣe sanwó fún àwọn òṣìṣẹ́ náà. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà lẹ́yìn tó ti lọ kí ìmíì tún lọ bákan náà lórí Nàìjíríà o. Nínú ìwé kan lẹ́yìn tí wọ́n padà wá ń fi léde látọwọ́ dókítà Emeka Innocent Aji ní ọjọ́ Sunday wípé ó pọn dandan kí wọ́n tètè mọ̀ wípé bí àwọn dókítà ti ṣe ń kò nílẹ̀ yìí ló nílò láti gbé ìgbésẹ̀ èyí tó tọ́. Èyí tó wáyé ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom lẹ́yìn ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ kan pẹ̀lú àjọ NAND náà o. Àjọ NAND ló wá padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ń ṣe àwọn dókítà àti bó ti ṣe ń sanwó fún wọn ní òdà rárá àti rárá, bẹ́ẹ̀ tí kìíní ọ̀hún wọlé púpọ̀ o. Wọ́n pẹ́ láti ìgbà tí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ sí àwọn owó lè tó yẹ kó máa san fún àwọn àjọ náà ni wọ́n kọ̀ láti máa san fún wọn pẹ̀lú òfin tí a mọ̀ sí MRTF. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ni wọ́n nílò láti bẹ̀rẹ̀ lọ́dún 2023 kí wọ́n sì rí pé wọ́n tètè kọ́ àwọn tí wọ́n jẹ́ dókítà náà kán sì sanwó ìkọ́ni wọn fún oṣù kẹta tóun ti oṣù kẹrin àti karùn-ún tọdún tí a wà yìí o. Wọ́n pé èyí gan ni yóò fún àwọn dókítà náà láǹfààní láti lè dúró sórílẹ̀ Nàìjíríà o. Wọ́n tún tẹ̀wájú wípé àwọn gbèsè kan léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí jẹ àwọn dókítà lọ́dún 2014, 2015 pẹ̀lú 2016 bákan náà ni wọ́n kàn wọ́n tètè san fún wọn bẹ́ẹ̀ o. Wọ́n pé àwọn dókítà èyí tí wọ́n wà ní àwọn ìpínlẹ̀ bíi Abia, Èkìtì, Imo, Ondo làwọn gómìnà wọn nílò láti tètè ya san owó èyí tí wọ́n jẹ wọ́n tó tó oṣù 10, 5 tàbí 3 sẹ́yìn o. Òṣìṣẹ́ àjọ INEC kan ní fọ́nrán ti padà ká mọ́ báyìí ní dèédé àkókò tó bẹ̀rẹ̀ sí ní gba 1,000 náírà lọ́wọ́ àwọn tó wá láti wá gba káàdì ìdìbò alálòpẹ́ lọ́wọ́ wọn bẹ̀ o. A gbọ́ pé fọ́nrán kan òun ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe àfihàn arábìnrin kan léyìí tó jẹ́ òṣìṣẹ́ INEC èyí tí ń fáwọn èèyàn ní káàdì alálòpẹ́ lágbègbè kan tí a mọ̀ sí ìpínlẹ̀ Enugu. A gbọ́ pé ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Emene Primary School èyí tó wà ní ìpínlẹ̀ Enugu lárábìnrin ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní gba owó rìbá náà léyìí tó tó 1,000 náírà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà kó tó di pé yóò bẹ̀rẹ̀ sí ní fún wọn ní owó tó yóò bẹ̀rẹ̀ sí ní máa fún wọn ní káàdì ìdìbò alálòpẹ́ náà. Wọ́n pe arábìnrin yìí ní ìjọba ìbílẹ̀ Enugu East ló ti bẹ̀rẹ̀ sí ní gba owó náà lọ́nà tí ò tọ́. Wọ́n pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu ọ̀rọ̀ náà. Lẹ́yìn ìgbà yìí ló bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ tó ń ti àjọ INEC náà. Wọ́n pé ní ọjọ́ Sátidé ní àjọ INEC ṣàdédé ṣe àfikún ìgbà lẹ́yìn táwọn èèyàn fi láǹfààní láti máa gba káàdì ìdìbò alálòpẹ́ náà pẹ̀lú ọ̀sẹ̀ kan. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan fún àjọ INEC náà ló ṣàdédé fèrè náà léde wípé àwọn ṣetán láti fi ṣe àfikún ọ̀sẹ̀ kan fáwọn èèyàn láti máa gba káàdì ìdìbò ní àwọn wọ́ọ̀dù wọ́ọ̀dù nílẹ̀ yìí. Èyí ló wáyé láti ẹni tí a mọ̀ sí Festus Okoye ní ìgbà tó sọ̀rọ̀ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tí arábìnrin náà ti bẹ̀rẹ̀ sí ní máa gba 1,000 náírà lọ́wọ́ àwọn tó wá láti wá gba káàdì ìdìbò alálòpẹ́ ní ìpínlẹ̀ Enugu.
Let me go to local government.
Please go.
I will go.
And
I will not go. I will not go.
You have a bad impression to the public.
Yeah,
It's not good.
It's not good. You are using this place to open office now. This kind of thing cannot happen in the north. It can never happen. They say they are distributing it free of charge. Where is it? You are here.
Water.
Ọ na ọdịrị ebe ọ gaba.
You are here. You don't want to come with the bag.
Ọdịrị ebe a, how do you know?
You pay 1,000 to go to this. Eh?
Asịkwa mmadụ ara gbagbuo ya. You are doing your work.
You are doing your work.
Go to local government and collect it. Go to local government and collect it. Go to local government.
Mú àwọn kan léyìí tí jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ta owó náírà tuntun nílẹ̀ yìí o. Àjọ tí a mọ̀ sí DSS lọ́jọ́ Ajé ló ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin máwọn kan lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ta owó tuntun èyí tí wọ́n ṣẹ̀tẹ̀ jáde síta nílẹ̀ yìí. Ọ̀gá àgbà tí a mọ̀ sí Peter Afunanya tí ń ṣe agbẹnusọ fún ilé iṣẹ́ náà ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin máwọn kan, bẹ́ẹ̀ sì rí táwọn ṣetán láti pé àwọn tó ṣe désàlẹ̀ kòkò ọ̀rọ̀ náà. Wọ́n pé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ báǹkì kéékèèké lórílẹ̀ Nàìjíríà làwọn gbọ́ pé àwọn náà lọ́wọ́ sí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pé wọ́n ṣe ìrànwọ́ fáwọn àtìlá orílẹ̀ tí ń tàwó nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà kan rí ní ìròyìn ti jáde tẹ́lẹ̀ wípé níṣe ni àwọn kan bẹ̀rẹ̀ sí ní kó owó tuntun sórí igbá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé kíní ọ̀hún ní náírà kọ́bọ̀ o. Wọ́n pé àjọ náà ni wọn ò ní fàyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti bẹ̀rẹ̀ sí ní máa ta owó fẹ́nikẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá rọ àwọn ọmọ Nàìjíríà báyìí láti tètè wí fún àwọn ní ìgbàkigbà tó bá ṣàkíyèsí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ẹdó ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ lónìí lẹ́yìn ìgbà tí owó epo ṣàdédé gùnkè lọ sókè díẹ̀ sí lórí Nàìjíríà o. Wọ́n pé àwọn ìdán ìlú ní ìpínlẹ̀ Ẹdó ní ìlú Benin ló ṣàdédé bọ́ta ń bẹ̀ lógúnlọ́gọ̀ láti bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ò ṣetán láti máa ra owó epo lówó tó pọ̀ púpọ̀ níye, bẹ́ẹ̀ sì rèé àwọn ò lówó lọ́wọ́ lẹ́yìn táwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa wá ra owó epo náà lọ́wọ́n gógó sínú jẹnẹrétọ̀, ọ̀kadà àti ohun tí wọ́n ń lò fún ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé lónìí ọjọ́ Ajé ní dédé ọwọ́ àárọ̀ lọ́ṣà dédé bọ́ta lágbègbè tí a mọ̀ sí Sapele Road ní Ìgbòwò, lẹ́yìn tí ó wà ní àdójúkọ ilé ẹ̀kọ́ fáfitì kan ní ìlú Benin. Wọ́n pé àkókò yìí làwọn ọ̀dọ́ ń ṣàdédé bọ́ta níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa dáná sun àwọn nǹkan kan tòun ti táyà, tó sì bẹ̀rẹ̀ sí ní da ìgboro bákan náà. Wọ́n pé kódà láàkókò yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn ilé epo náà ni wọ́n wà ní títìpa látàrí wàhálà náà. Wọ́n pé àwọn ò ṣetán láti ra epo náà lówó tó pọ̀ níye. Ní ìpínlẹ̀ Ògùn, òkú kan ni wọ́n ti ṣàdédé wátì báyìí ní ilé ìwòsàn kan léè tó wà ní Ọlábísí Ọ̀nàbànjọ University ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé òkú náà léè tẹ́nikẹ́ni ò tí ì mọ̀rúkọ rẹ̀ ló mà jẹ́ pé ní ọjọ́ Friday ní déédéé àkókò táwọn ẹbí rẹ̀ ṣàdédé lọ sí ilé ìwòsàn náà láti lọ rí gbé òkú ọ̀hún sí pẹ̀lú àwọn tí ń gbòkú sí lọ́jà pé wọ́n ṣàkíyèsí pé òkú ọ̀hún ni wọn ò ṣàdédé rí ń bẹ̀ mọ́ o. Wọ́n pé òkú náà ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn náà ní ọjọ́ ní oṣù kẹwàá ọdún èyí tó kọjá. Wọ́n pé ní àkókò tí wọ́n padà wá ń gbé àwọn òkú bíi 89 jáde ni wọ́n ṣàṣà àwátì òkú náà tó sì yà wọ́n lẹ́nu gidi gan. Wọ́n pé àwọn ẹbí olóògbé náà ni wọ́n wá láti agbègbè tí a mọ̀ sí Ìjẹ̀bú Òde lọ sí ìlú Ṣàgámù pẹ̀lú àwọn tí ń gbé òkú sòkú láti fi wọ́n gbé òkú náà lọ́jọ́ 27 oṣù tí a wà yìí. Àmọ́ ó yà wọ́n lẹ́nu púpọ̀ wípé wọn ò lè rí òkú náà gbèsìn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìwòsàn èyí tó wà ní agbègbè náà, ìyẹn Ọlábísí Ọ̀nàbànjọ náà, tí ń padà wọ́n wí fún àwọn ọlọ́pàá wípé ó yà wọ́n lẹ́nu púpọ̀ wípé àwọn ṣàwárí òkú tì, bẹ́ẹ̀ sì rèé àwọn ò gbọ́ rí ní ilé ìwòsàn òun o. Ọ̀gá àgbà dókítà Olúwàbùnmi Fátúndàṣe ló ń padà wá ń sọ̀rọ̀ ní ọjọ́ Sátidé náà ní ìgbà tó ń bá àwọn oníròyìn pẹ̀lú àwọn ọlọ́pàá sọ̀rọ̀ pé àwọn ṣetán láti pé àwọn jókòó bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí bí òkú àwọn ti ṣe rìn kúrò ní ilé ìwòsàn náà. Ó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn ẹ̀rọ ìkálẹ̀ pátápátá èyí tó wà nílé ìwòsàn náà láti lè ṣe àwárí òkú náà léyìí tí ẹnikẹ́ni ò tí ì mọ̀ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ti pé òun ò tí ì gbọ́ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Ní inú ìròyìn ilẹ̀ òkèrè, ìdúgbàmù ti wáyé báyìí nílẹ̀ Pakistan léyìí tó padà gba ẹ̀mí lẹ́nu èèyàn bíi 27 tó ti ṣe àwọn èèyàn tí ó tó bíi 150 níye ṣe ní ilé ìjọsìn kan léyìí tó jẹ́ mọ́ṣáláṣí ní orílẹ̀-èdè Pakistan náà.
Wọ́n pé àwọn ọlọ́pàá léyìí tó pọ̀ níye ń bẹ láàrin àwọn bíi 33 èyí tó ṣàdédé gbẹ̀mí, tóun ti àwọn míì wà lára àwọn tó tún ṣèṣe bákan náà, tí wọ́n sì tó 150 níye lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wáyé sí mọ́ṣáláṣí kan léyìí tó wà nílẹ̀ Pakistan o. Wọ́n pe mọ́ṣáláṣí náà ni ó ṣàdédé wà ní ọgbà iléeṣẹ́ ọlọ́pàá kan léyìí tó wà lórílẹ̀‐èdè náà. Wọ́n pe ní àárọ̀ òní lọ́jọ́ Ajé ní ìṣẹ̀lẹ̀ ń wáyé ń bẹ̀, tó sì ń padà fọ wàhálà pẹ̀lú ìdààmú. Ibi tí a mọ̀ sí Peshawar lórílẹ̀‐èdè náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní orílẹ̀‐èdè ní ibi tí ó padà súnmọ́ Afghanistan lágbègbè náà. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà níbẹ̀, ìyẹn Muhammed Ijaz Khan, ti ń pe èèyàn tí ó padà wá gbẹ̀mí mì lágbègbè náà tí ó sì ti wà nínú ilẹ̀ tó tútù ṣeṣe bákan náà ni wọ́n mà ti tó 300 sí 400 bákan náà o, ní àkókò tí wọ́n ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ nínú mọ́ṣáláṣí náà o. Wọ́n pé àwọn ẹlòmíì tún bọ́ta pẹ̀lú ẹ̀jẹ̀ lára, bẹ́ẹ̀ sì tó ń túré ẹsẹ̀ bákan náà tí wọ́n sì pọ̀ níye. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tó ń ti agbẹnusọ ní ilé ìwòsàn náà, ìyẹn Mohammed Asmi Khan náà tún fi ìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn tí ó tó bíi 33 ti padà jọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé o. Ẹni tí ń ṣe gómìnà, ìyẹn Ghulam Ali, tí ń padà jẹ́ kó di mímọ̀ pé èkó èyí tó ti wà ń bẹ̀ ló ti tó bíi 28, tóun ti èèyàn bíi 150 níye náà ti padà ṣèṣe àti àwọn ọlọ́pàá èyí tó wà ní báríkì náà. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá kan tí a mọ̀ sí Mourinho ìyẹn ló ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú agbábọ́ọ̀lù Didier Drogba o. Àgbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Roma, ìyẹn Jose Mourinho, ló ti ń pe agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Didier Drogba. Bẹ́ẹ̀ sì rèé, ìjẹ́ bó bá wà lọ́wọ́ òun àbí ikọ̀ agbábọ́ọ̀lù òun, ó ṣeé ṣe kóun padà ra agbábọ́ọ̀lù náà. Ó tẹ̀wájú lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ kojú ikọ̀ Napoli náà níbi tó ti ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù òun ló ń gbá bọ́ọ̀lù dáadáa sáwọn, bẹ́ẹ̀ sì rèé, inú òun máa ń dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà tó ń bá tiri ní orí pápá o. Lẹ́yìn èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ikọ̀ Roma pẹ̀lú ikọ̀ Napoli náà gbá bọ́ọ̀lù tí wọ́n sì padà nà wọ́n lámì 2-1. Agbábọ́ọ̀lù òun akọ́nimọ̀ọ́gbá náà ló wá ń padà wá ń tẹ̀wájú pé òun fẹ́ràn agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen látàrí bó ti ṣe ń gbá bọ́ọ̀lù dáadáa. Bẹ́ẹ̀ sì rèé, bí wọ́n bá wo bí agbábọ́ọ̀lù òun ti ṣe ń gbá bọ́ọ̀lù, ó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Didier Drogba náà ni. Ó pé àmọ́ ohun kan ní èyí tí òun bá ń sọ fún ni wípé kó dẹ́kun láti máa ṣe ẹ̀tàn lórí pápá mọ́. Bẹ́ẹ̀ sì rèé, tó pé kíní ọ̀hún ló ṣeé ṣe kó padà ṣe àkóbá fún lẹ́yìn bọ́ọ̀là. Ó pé òun fẹ́ràn rẹ̀, bẹ́ẹ̀ sì rèé, òun ti sọ fún tẹ́lẹ̀ rí láti tè yọra rẹ̀ kúrò nínú ẹ̀tàn lórí pápá. Ó ní pé èyí ló lè ṣe àkóbá fún bí ò bá ṣọ́ra nínú àwọn ìdíje míì tó ń bọ̀ lọ́nà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ṣetán báyìí láti tẹkọ̀ létí re ìpínlẹ̀ Kano láti lọ ṣiṣọ́ lójú àwọn iṣẹ́ àkànṣe èyí tó wà ní ìpínlẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ wípé gómìnà náà pàṣẹ fún láti má ṣe wá síbẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ti pé kò sí ìrètí mọ́ nínú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórílẹ̀ Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti ti yọ ọ̀gá àgbà Emefiele kúrò pẹ̀lú Mele Kyari gẹ́gẹ́ bí ọ̀gá àgbà láwọn ilé iṣẹ́ léyìí tí wọ́n ń darí fún o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré ju èèyàn tó tó bíi 33 ló ti ṣàgbẹ́mí, bẹ́ẹ̀ èèyàn tó tó bíi 150 níye ló tún ṣèṣe lẹ́yìn ìgbà tí ìdúgbàmù kan wáyé nínú mọ́ṣáláṣí kan ní orílẹ̀-èdè Pakistan. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho ló ti ń padà ń wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen òun gan ló wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Didier Drogba o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé Èyí tá a mú wá fún yín, Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, òun re làásùn o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.